Ètò lónìí o. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́wọ́nyá rèé, ẹyẹ méjì ń jáde ẹ, àtúntìdé, àtúntìbalẹ̀ gbàgà sórí ètò. Ṣálàáfíà lẹwà ń bẹ̀ ń wo. Ẹ káàsán gbogbo lé, ẹ kúrọ̀lẹ́ gbogbo ará àdúgbò, ẹ káàárọ̀ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ṣálàáfíà láwà. Àkùmúra ọdún kérésì, àkùmúra ọdún tuntun. Ẹ mo ní kákọ́ ṣe ní rógbó tó báyìí. Àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn, àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn, night of 1,000 praises, on the 21 ní o, ọjọ́ 21 oṣù kejìlá ọdún tá a wà nú ẹ̀ yìí. 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Níbẹ̀ náà láti máa dálẹ̀ láti aago 5. Ẹ wá pàdé bàbá kérésì. Bàbá kérésì ò wà ńbẹ̀ láti fọ́mọ èké lẹ́bùn, láti fàgbàlagbà lẹ́bùn. Ẹ jẹ́ pàdé ńbẹ̀. Ẹ̀yin náà ẹ wá kọrin, ẹ wá kọrin, ẹ wá yin Olúwa lógo. Àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn, night of 1,000 praises, Bàbá ló ń ta production àti Dayọ̀ Agboola Rédíò TV náà mú wá lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni o. Ọ̀fẹ́ ló ń jẹ, ọ̀fẹ́ ni mímu, ọ̀fẹ́ ni jó, ọ̀fẹ́ lọmọdé ó gbẹ̀bùn, ọ̀fẹ́ làgbàlagbà ó gbẹ̀bùn. Àwọn onígbọ̀wọ́ o, tẹ́ ẹ bá fẹ́ ṣonígbọ̀wọ́, ẹ jẹ́ ká mọ̀. Ẹ fẹ́ bá wa sponsor ẹ jẹ́ ká mọ̀. Àgbowó wọlé lọ́wọ́ àwọn èèyàn o, a sì ní pé káwọn èèyàn ó ra tíkẹ́ẹ̀tì, ṣùgbọ́n wọn tó o bá fẹ́ fún wa lọ́rẹ, àyè wà. Ẹ bàbá yẹn fún wa náà lámọ̀ dárúkọ yín lórí ẹ̀rọ tẹlifíṣàn wa, lámọ̀ dárúkọ yín lórí rédíò wa, bẹ́ẹ̀ náà lámọ̀ ànáàsì ẹ̀ pọ̀. Ara oore tó yẹ ká máa ṣe náà rèé lèyí, kárẹ̀bùn ká fáwọn èèyàn. Tó bá jẹ́bùn ló fẹ́ gbé wá, ẹ gbé wá. Bójówó lẹ́fẹ́ fún wa, ẹ gbé wá. Á fi ra ẹ̀bùn, á lè fáwọn èèyàn náà ni. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ la fẹ́ ṣe àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn, night of 1,000 praises, bó ṣe ń lọ lọ́dún inú ẹ gbà bẹ́ẹ̀. Mo kí ẹ̀yin èèyàn wa tẹ́ ti wọlé o. Mọ́mí tí a Dorcas Adébọ́gún, ìyá Tèmítọ́pẹ́, ìyá Tósìn, mo rí yín o, ẹ kú àbọ̀. Fẹ́mi Emmanuel, ṣáàpíà lẹ́wà. Ruth Ọláìdé Adéjùmọ̀, bó o ní mo rí pé ẹ ti ń ṣe world party ẹ̀, ẹ kú àbọ̀. Mercy Fádípẹ̀, mo rẹ́yìn náà o, ṣáàlàpíà lẹ́wà. Ọ̀làwọ̀yìn Akíntẹ̀lúrẹ̀, bàbá wa KOF, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ayọ̀adé Abíọ́dún Sọ́fì, ẹ kú àbọ̀ sórí ètò.
Fẹlẹ́dùmarè, Fẹlẹ́dùmarè ọba aláṣẹ, àjùbà lọ́dọ̀ rẹ̀. Fẹlẹ́dùmarè bàbá mímọ́, Fẹlẹ́dùmarè ọba òkè, àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè, àjùbà kìbàṣẹ. Fẹlẹ́dùmarè bàbá mímọ́, Èdùmàrè ọba òkè. Àjúbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè. Àjúbà kì bá ṣe. Adúpẹ́ rírí jẹ. Adúpẹ́ rírí mu. Adúpẹ́ rírí wọ̀. Èdùmàrè aṣọpẹ́. Fáàbò rẹ lórí wa lójoojúmọ́. Elédùmarè aṣọpẹ́ o.
Àdúpẹ́ rírí jẹ èèṣà.
Elédùmarè aṣọpẹ́ o.
Àdúpẹ́ rírí mu ẹ̀ lè bò síríà.
Gbọ́pẹ́ wa bàbá o.
Àdúpẹ́ rírí ná.
Gbọ́pẹ́ wa Jèhófà.
Àdúpẹ́ rírí lò.
Elédùmarè rọba.
Elédùmarè aṣọpẹ́ fún ọ.
Wa gbọ́pẹ́ àwa.
Bàbá wa gbọ́pẹ́ wa o.
A ní nítorí tani.
Ọba tó dá wa sí láti January títí dàsìkò yìí.
Michael Adéníyì
Hey!
Ọmọ Adénúgà mi o.
Ọba tó ṣojú ẹ̀ tó mọ́lẹ̀ sí wa lára.
Ìjẹ̀bú-Land.
Kábíyèsí ọba ọlọ́wọ́ gbọgbọrọ. Ó dá wa sílẹ̀ oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án, oṣù kẹwàá, oṣù kọkànlá la wà yìí o. Ee, kérésì la tún wá wò wájú yìí.
Apẹ́sì níjẹ̀bú.
Ah, ọpẹ́ ní fọlẹ́dùmarè.
Ọmọ Júlì.
Bàbá wa Ebenezer Obey, ẹ bá wa dá sí náà, mo àgbáyìn náà lẹ́ ń ṣe ìbà ló yẹ ká ṣe. Ẹni bá gbé wíwá wọlé, ẹ wọlé lápá bíi.
Nínú ọdún tí ń bẹ láyé tí kérésì ló yàtọ̀, ó lọ́dún alárinrin.
Sure banker, nínú gbogbo ọdún tí ń bẹ nílé ayé yìí, Kérésìmesì, Kérésìmesì, Kérésìmesì òun ló yàtọ̀. Òun lọ́dún alárinrin ọkọjá àbíkíáfù. Yẹmisí Olúfádé, ẹ kú àbọ̀ sórí ètò. Èé.
Nínú ọdún tí ń bẹ láyé tí kérésì
Mo ní night of 1,000 praises, àṣálẹ́ 1,000 ìyìn. Ó ń bọ̀, ó ń bọ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ó ń bọ̀ láìpẹ́ yìí. Àwọn olórin lóríṣiríṣi ní bẹ́ńbẹ́ ń bọ̀ náà, ń èdè ń bọ̀.
Kérésìmesì.
Ọdún dé.
Kérésìmesì.
Ọdún dé, ọdún olówó, ọdún ọlọ́mọ. Èdùmàrè jẹ́ ká ṣọpẹ́ o.
Kérésìmesì.
Ọdún dé.
Kérésìmesì.
Ọdún dé, ọdún olówó, ọdún ọlọ́mọ. Èdùmàrè jẹ́ ká ṣọpọ̀ ẹ̀ o.
Ń bọ̀ lọ́nà. Bàbá jẹ́ ṣojú ẹ̀mí wa. Ọdún tuntun tó ń bọ̀ lọ́nà. Bàbá jẹ́ ṣojú ẹ̀mí wa. Aboyún ilé ó bìtìbìtì rẹ̀. Aboyún ilé ó bìtìbìtì rẹ̀. Ẹni tó ń ṣòwò wọ́n máa rere ọjà. Ẹni gbọ́mọ dání káìsàn má pa wọ́n. Bàbá jẹ́ ṣojú ẹ̀mí wa.
Bó ṣe jẹ́nu, mo mọ̀ọ́mọ̀ jẹ́ ká gbádùn orin Kérésìmesì yẹn ní orin Kérésìmesì, orin Kérésìmesì, orin Christmas. Ṣe enjoyment yẹ. Maureen Ajáwé, I can see you, God bless you. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí ti kérésì tẹ́ ń ju ìyọ́ kọjá àbíkíáfù. Kérésì ọdún yóò látọ̀bọ̀gì, yóò wọ mínísíkẹ̀tì, yóò fà láǹtà dání. Yẹ́sìkẹ̀. I'm smelling Christmas. Ẹ ti gbóòórùn kérésì ọkọjá àbíkíáfù. Bọ́n bá tiẹ̀ lọ́wọ́ fìlà tẹ́ ẹ déhùn gan-an ọkọjá àbíkíáfù. Èyí ọ̀gbọ̀n pé Kérésìmesì náà lórúkọ fìlà wọn.
Ọdún tuntun tó ń bọ̀ lọ́nà. Bàbá jẹ́ ṣojú ẹ̀mí wa.
Ọdún tó ń bọ̀ lọ́nà, Èdùmàrè yóò ṣojú gbogbo wa o. Kárówó ṣe é, kára láàfíà ká ṣe é.
Bìtìbìtì rẹ̀. Ẹni tó ń ṣòwò kó máa rere ọjà. Ẹni gbọ́mọ dání káìsàn má pa wọ́n. Bàbá jẹ́ ṣojú ẹ̀mí wa.
Ó dà.
Ọdún ọdún yá yàbọ̀.
Wó sẹlẹ̀mọ̀.
Ọdún ọdún yá mìrìn gidi. Pèrègèdè lóye o. Ọdún ọdún yá yàbọ̀.
Ayabo.
Ọdún ọdún yá mìrìn gidi. Pèrègèdè lóye. December tó ń bọ̀ lọ́nà.
December tó ń bọ̀ lọ́nà kò ní dìwá mẹ́rù lọ. Ọdún àyàbò fún wa. Àlọ́dún ẹ̀mìrìn gidi. Pèrègèdè pèrègèdè láyé.
December tó ń bọ̀ lọ́nà. Kò ní dìwá mẹ́rù lọ.
Yẹ́sẹ̀.
Adéníyì Adéníyì Adélékè, mo kí yín, ẹ kú àbọ̀. Simon Máyọ̀wá Adébáyọ̀, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Èélí kàbíkàbí rèé kò súrò yá ọkọ̀ jẹ́ àbìkíáfù. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Mo ní lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún lòórùn ràn. Oríṣiríṣi la máa mú wá lórí ètò wa. Gbígbé ìgbádùn ti yín ṣe bó oníṣẹ́ ti wa. Ẹ máa jẹ́ mẹ́ẹ̀tì ẹ̀ lọ. Àwọn ìbejì aláyọ̀ rèé o, ìbejì Adégbòdù. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ.
Èmi ò ní kú o, kókò mi ó tó yọ.
Mo Kútì, ẹnìkan ló ń jẹ́ Fẹ́mi Akíníkúlápó Kútì. Ẹ ó lóun ò ní kú ni.
Ẹ wá gbọ́ bí gúdúgúdú bá wí tiẹ̀ tó ń pariwo.
Yẹ́sìkẹ̀.
Bí kànáńgó bá fọ́ tiẹ̀ la fọ́ ti. Èèyàn mi bó ní bàtà bá lùlù bẹ́ẹ̀ nìkan ò bá gbọ́. Bí iṣẹ́ kẹrẹ bá ń dá tiẹ̀ papọ̀.
Eli kàríbà.
Bó sì já àdàmọ̀ ló rán mú pọ̀rọ̀pọ̀.
Yé kàlíyà.
Ìyálù làwa jẹ́. Èjìrẹ́ ọmọ Adégbodù àwọn yanjú gbogbo rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àwíyé lónífẹ̀ẹ́ ń fọ́ o.
Live lélẹ́yìí tẹ́ ń gbọ́ yìí. Ọwọ́ wa náà lẹ́ni lè gẹ́ẹ̀tì irú ẹ̀. Ẹ lè rí ibikíbi.
Ìbá fátóbi ju Ọlọ́run aṣẹ̀dá ayé. Àjùbà rẹ̀ o. Àṣẹ ọlọ́ba bàbá o. Àṣẹ ọlọ́ba Jèhófà. Tóra wò dàṣẹjẹṣẹ tí ràn wá làwa lọ jẹ́. Ìwọ ládùn tó ń bẹ nínú orin wa. Bí ó sì ọ̀kíní kan lè ṣe. Ìlú ò lè dùn, orin ò lè kọ́, agogo ọdún ṣẹ̀kẹ̀rẹ̀ ò ta. Ìwọ nìkan ló jẹ́ mi ní òye. Tá ló lè bá ọjọ́ orúkọ kò sí. Àfiwọ́ Ọlọ́run nìkan. Akọ́dà àṣẹ̀dá ayé kò sí. Àfiwọ́ Ọlọ́run nìkan. Torí àfẹ̀mí àfẹ̀mí lọ́ba àkọ́kọ́ ṣe tó itẹ́. Àwọn kan pera wọn ní nǹkan pàtàkì, àwọn dàwọ́ àwọn ò rí wọn mọ́.
Àwọn dà.
Orin ẹ̀mí kì í ṣe tẹ́nìkan lè dá àyàdé. Èrò ya èrò wá wo tó bàjọ́ bí irú ẹ̀gbà. Òwe kan sọ pé bọ́ba kan òkú ọba kò jẹ́ àṣìpá òwe ní. Iṣẹ́ Ọlọ́run mà tóbi jèrò ẹ̀dá lọ. Ìṣojú ayé Dásùkì la ṣe fi máa sì dòjọba lójú rẹ̀.
Bóyá jẹ́nu o, Dásùkì bẹ́ẹ̀ wọ́n fi màsídò jọba. Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò.
Ibi tágbàgbé dúró lọ́mọdé.
Ọlábọ̀dé wéèlé kan, mo rí yín, ẹ kú àbọ̀. Àníṣọwọ́yẹ eléyìí ọmọ àyàtọ̀ ọmọ àyàtọ̀ bọ̀gì yá sàlàbà.
Àkọ́dá Ọlọ́run làwa nílé orin. Ẹ wá wò ó, èrò wá wò làjà ń wò. Sọ fẹ́ni tó dúró sọ́wọ́ tún wípé bó o fẹ́ bó o kọ̀ ń ó ga jù ọ́ lọ. Má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ.
Bó o fẹ́ bó o kọ̀ wọ́n ga jù ọ́ lọ.
Ẹni yẹn gangan ni ó wí fún pé bó o fẹ́ bó o kọ̀ ń ó ga jù ọ́ lọ.
Bó o fẹ́ bó o kọ̀ wọ́n ga jù ọ́ lọ. Ẹnu ẹni la fi ń kọ mẹ́jẹ.
Ṣé gbàgbọ́ bẹ́ẹ̀?
Mo gbàgbọ́ bẹ́ẹ̀.
Ọlọ́run Olódùmarè lọ́ba tí gbogbo wa ń sìn.
Yẹ́sìkẹ́.
Àti Mùsùlùmí.
Yẹ́sìkẹ́.
Àti mọ́lé. Àti gbàgbọ́.
Yẹ́sìkẹ́.
Ṣebí jáde Yehova lọ́ba tí gbogbo wa ń ké sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ wá máa gbọ́ ẹni tó bá mọ̀ pọ̀ Ọlọ́run Olódùmarè ọba kọjú wọ́ọ̀tún ẹ̀ sókè báyìí ju sókè sọ pé I just want to say.
Bàbá Bàbá o.
Bàbá o. Ẹ ṣé.
Ṣé ẹ ráwọn ìbejì yìí wà láìtàláì? No dull moment ní show wọn. Tẹ́ ẹ bá lọ show wọn, mo ti attend show wọn ńgbà mo wà Nàìjíríà. No dull moment ní. Bá a kan ṣe ń kọrin, atúngbèsù bàbá wọn kan. Bọ́n bá ṣe ń yíwọ́ báyìí, ẹ̀yin gan mọ̀ wò ó ni pé kí ló ń ṣẹlẹ̀, ṣé èèyàn làwọn eléyìí ọkọjá bẹ́ẹ̀. Adéwálé Ọlọ́lá, ẹ̀kú àbọ̀. Àwọn ìbejì ayọ̀ rèé, wọ́n kú òníbejì ọ̀ràn èékè alábàbàbàbà.
Ẹ tóbi jù ẹjọ́ tẹ́nìyàn sọ̀lọ̀. Lẹ́ni àwa pẹ̀lú ẹ̀gbọ́n wa ọba orin káfàtà ṣèdánbí Sáyidì ẹ̀gbọ́n wa ni Òṣùpá Sáyidì tiwọn ni Ọmọ òkè Ìbàdàn lé Olúyọ̀lé ajẹgbíjẹ kára fi kára fún orí mu.
Ẹ̀yà.
Ẹ̀gbọ́n tèmi táyé lónú èlèjì rẹ̀. Àjọ mẹ́ ń bí láti yin Olódùmarè ọba láṣẹ o.
Saheed náà ń yan Olúwa lógo.
Òun náà ló dá wa sí. Ẹ wá náà ka ẹyọkan sókè, gbogbo àlàyé tó bẹ́ ń bí ìka ẹyọkan tẹ́ ẹ̀ nà yẹn. Ẹni tó jókòó tì yín ní kẹ́ ẹ̀ nà sí. Ẹ wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ sọ fún pé ẹni àjọ ṣànádà o, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọ ṣòní o, ó lè dọ̀là ká má rí mọ́. Bèrè lọ́wọ́ ẹni àjọ ṣànádà ó yá.
Ẹgbẹ́
Ẹni àjọ ṣànádà
ìdí rèé tá a ṣe ń pè yín
wọ́n ti kú, wọ́n ti
sí àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn.
Ẹni àjọ ṣòní o.
Àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn. Night of 1,000 praises. Olúwa ìgbowó. Báà mi gbòbì kì í gbà nǹkan kan lẹ́yìn kó gbọpẹ́. Ọpẹ́ ni bàbá ń gbà. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè, ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin tẹ́ wà láfíríkà, táìmù tá a bá ń ṣe gan, ẹ lè join wa wà láìtàláì. A máa go live ní tẹ́yìn gan bá fẹ́ wọlé aláàyè tá a fi lè wọlé, a ní kóòtù tá a máa fún yín, tá a máa wọlé, tá a máa wọra yín straight away. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ẹ má miss ọjọ́ yẹn o, torí ẹ̀ la ṣe announce fún gbogbo èèyàn, àtẹni tó wà ní Amẹ́ríkà, àtẹni tó wà ní Nàìjíríà, àtẹni tó wà ní Germany, àtẹni tó wà ní China, àtẹni tó wà ní botúniná Philippines, àtẹni tó wà ní India. Gbogbo yín la fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ dúpẹ́ lọ́wọ́ bàbá God Ọlọ́run ọba yéésà làbàbàbàbà.
Tí tóbi mà ní orúkọ rẹ̀, ọba dání má gbàgbé. Wà wọn àkókò inú igbó bí wọn láwọn lè dádé. Ó yani lẹ́nu, àwọn ọpọlọ láwọn lè sílẹ̀ kàwúrẹ́bẹ́ òwe lè yí jẹ́. Ẹgbọ́n, ta ló jẹ́ fọdún àkókò gúnyán? Ta ló jẹ́ sílẹ̀ ọpọlọ sọ́mọ rẹ̀ lọ́rùn? Àbí ta ló lágbára kan lẹ́yìn Ọlọ́run mi? Ọba tó pàṣẹ fún iná tí iná fi ń jó, ó pàṣẹ fún domi ògùn pé kó parọ́rọ́. Tí tóbi mà ní orúkọ rẹ̀, ọba dání má gbàgbé. Ìbọn Ọlọ́run yẹlẹ̀ bàjẹ́ àkọ́jú àtọ́bàjáyé, ọba lápá kábíkábí, òkìkí kìmọ̀láyà, ọba ẹ̀rù jẹjẹ, onígíga kìtọ́, olórúkọ tí ò ní pẹ̀ẹ́kún, afọ̀mìgẹ́ ní ìṣíwájú àtẹ̀ní ìkẹyìn, ọba tó mọ bẹ̀rẹ̀ tó sì tún mọ gbogbogbò, ọba tí ò gbani sí, ọba tí ò lani sí, ọba tí ò ṣe ní ti, ọba tí ò wó ní ti, ọba tí ò pa ní ti, ọba tí ò kẹ́ ní ti, ọba tí ò gẹ́ ní ti, ọba tí ò yẹ ní ti, ọba tí ò ló ní ti, ọba tí ò kẹ́ ní ti, ọba tí ò fún ní ti, ọba tí ò wó ní ti, ọba tí ò gbani ti, ọba tí ò wó ní ti, ọba tí ò lani ti, ọba tí ò ṣe ní ti.
Erí mi wú, my head is swollen. Àwọn ìbejì yìí á mú wọn wá lórí ètò wà láìtàláì, á ṣètò báyìí máa wo orílẹ̀-èdè yìí, á mú wọn wá.
Ọba tó gbénu afẹ́fẹ́ Ọba tó dára bí jùjọrọ kúrò.
Ẹ̀yin ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ sàlàbà.
Lórogún bẹ́ẹ̀ ni ò lọ.
Ó rí bàbà bàbà bàbà.
Adọ́gbadélẹ̀ máa kú síbi kan.
Dúgbàgàlà bàbà sẹ́ẹ̀rì àkó ẹ̀mí sọ ńlẹ̀ náà, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ọba tí fẹ̀tọ́ ṣètò gbogbo abánimúlẹ̀ máma dání, ọba tó ń ṣe gbogbo nínú ohun gbogbo fẹ́ni gbogbo níbi gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Wà wí má yẹ wọ́n ṣètò ọmọ aráyé ò lè ṣe. Kábíyèsí o, ọba àwọn ọba. Ẹgbọ́n mélòó ní yín wo ló sọ fọlọ́hún sí o? Bàbá ń bẹ ọ̀rọ̀ kẹ̀kẹ́ ọ̀la ọ̀fàlàlà ọ̀rọ̀ àṣeyí òwúrọ̀ ọba tó ń gbé mi gíga ọgbànigbanigbanigbani mánigbẹ̀rù ẹni ògbèjàgbé nígbẹ̀ni gbogbo gbára lẹ́lẹ́dùn wa òsìnà débìrì ẹni bá mú ní bàbá olórúkọ ńlá ní èso agbára ni ẹni bá lọ pẹ̀lú àbágbẹ̀rù ẹ̀ dórí ọba tó ń pa bàṣàbàṣà láì yọ kóńdó ọba tó ń gbẹ́ ẹlẹ́wọ̀n dórí ìtẹ́. Kábíyèsí ọba àwọn ọba. Ìbáyẹ olórí ogun, ìbáyẹ olórí ogun, ìbáyẹ olórí ogun.
Ọba tó pa báṣabàṣa láìyọ kóńdó. Ife ó máa ń wọ́ọ̀dù mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé ẹ ti múra night of 1,000 praises tọdún yìí? Ẹ gbúdọ̀ wà ń bẹ̀ o. Ẹ gbogbo yín la fìfẹ́ pè, gbogbo yín la pè ẹyin. Ẹ wò ó, àjọ máa ṣe ni gbogbo wa tọ́lọ̀ ń dálé sí lọ́dún yìí, àjọ máa ṣe ni night of 1,000 praises, àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn láti Dayọ̀ Agboola Radio TV àti Babalonta Production. Yẹ́sìkẹ́, ẹ gbúdọ̀ join. Ẹ wo àwọn olórin lóríṣiríṣi náà wà ń bẹ̀. Ó ń bọ̀ láti máa gbá àwọn olórin jáde, ṣùgbọ́n ẹ kọ́kọ́ enjoyment àwọn ìbejì náà ń bọ̀.
Wípé torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Bàlọ́ Ọlọ́run la gbà ó. Ọlọ́run la gbà.
Àní level tẹ́ ń gbọ́ yìí, ọ̀dọ́ wa nìkan náà lẹ́nu lè get ẹ̀ ọkọ̀ jẹ́ àbí careful.
Ìbàrẹ̀.
Àwọn ìbejì Adégbòdù rèé.
Olódùmarè.
Tó ń bá mi yin bàbá mi, bàbá gọ́ọ̀dù. Ọlọ́run yìí náà láti kẹ́ jẹ́ ká fi ìyìn ẹgbẹ̀rún fún o. Tó bá di on the 21st of December, níjọ́ Sátidé láago 5. Ọ̀fẹ́ ní bàdà kérésì o fún gbogbo àwọn ọmọ wa èèlà bàsáríà.
Olódùmarè ọba. Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà. Ìmọ̀ba mi yìí lógo. Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà.
Ọlọ́run làgbà.
Ọlọ́run làgbà o.
Onìkan náà láàmú fìyín wá fún o. Tó o bá lẹ́lòmíì tó ń tẹríba fún lẹ́gbẹ̀ẹ́ ní kọ̀rọ̀, àánú rẹ̀ ń ṣe mí, your mercy is doing me. Àánú rẹ̀ ń ṣe mí. Ọlọ́run nìkan làgbà, Ọlọ́run nìkan ló tó yìn, Ọlọ́run ló tó sìn. Muyideen Àyànkúnlé, ọ̀rẹ́ mi onílù, ẹkú àbọ̀. Gbogbo yín la fìfẹ́ pé o, ẹ jẹ́ á pàdé lọ́ọ̀dì 21. Ẹ máa máa send iv yẹn sí yín. Ó máa kọjá be careful lọ́dún yìí. Àlà bàbàbàbà.
Òrìrú Ọlọ́run àgbà. Ọlọ́run tó dá Sáyidì ọba orin, òun náà ló dèjì rẹ, òun ló dá fákàlélúyà. Ọlọ́run kan ṣoṣo, òun ní gbogbo wa ń sìn o. Ọlọ́run tó ṣùpá ń sìn o.
Ọlọ́run tó yùpá ń sìn, Ọlọ́run tó òrùn ń sìn, Ọlọ́run tó mi ń sìn, Ọlọ́run alágbára ńlá tó dá ògbó ayé, òun lèmi náà ń sìn. Mo ní Baba Lóńtà Production àti Dayọ̀ Agboola Radio TV, àwọn náà mú ètò yẹn bọ̀, Night of 1000 Praises. Ẹ wò ó, ara àwọn òṣèré tó ń bọ̀ ń bẹ̀ rèé, Bàbá Dinobu rèé, Bàbá Dinobu, Bàbá Dinobu, wọ́n ń bọ̀ ń bẹ̀. Bọ́n ṣe ń kọrin náà ń ta piano, ẹ̀yìn náà ṣàmọ̀ bẹ́ẹ̀. Bàbá Dinobu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti confirm ẹ̀. Eh? Ah! Èlí kàbíkàbí.
Àwọn kan tún wá pè mí. Wọ́n ní kára fi ikú bàbá yèyé ò lọ́yọ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run làgbà.
Mariel Adébóyè wà ń bẹ̀. Bóyè Akínbóyè, ẹ wò ó, wọ́n confirm ẹ̀, wọ́n ń bọ̀ ń bẹ̀ wà láìtàláì. Ẹ́sà.
Ọ̀sẹ̀ tó kọjá yìí, wọ́n dé mi Ràfin Akin Olú ọba tèkó. Ṣùgbọ́n Ọlọ́run làgbà. Àwọn ọmọ ẹ̀gbá kan tó wá pè mí. Wọ́n ní yán
Bàbá wa Máyọ̀wá Ọ̀jọ́ ọmọ, àwọn náà ń bẹ́ bẹ́ẹ̀, wọ́n confirm ẹ̀. Torí ẹ̀ náà tètè tí orílẹ̀-èdè Nàìjíríà dé, wọ́n confirm ẹ̀, wọ́n ń bẹ́ bẹ́ẹ̀.
Ìlógo Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà.
Gideon Ọládipúpọ̀, àwọn náà ń bẹ́ ń bẹ́ o. Gideon Ọládipúpọ̀, wọ́n ń bẹ́ ń bẹ́, wọ́n confirm ẹ̀, wọ́n ń bọ̀. Ee bàbàbà.
Bring it down. Láti Naija tó fi dá Amẹ́ríkà.
Màmá wa ìyá àpáta, màmá call me on my cell phone. Ee, ìyá gan confirm ẹ̀, ìyá ń bọ̀.
Lọ́ba lórí ayé gbogbo.
Ìyá àpáta, màmá call me on my cell phone, àpáta ayérayé, wọ́n ń bọ̀.
Ọwọ́ tó wẹ̀rí ọmọ dákèédákè.
Ẹ́ ẹ́.
Tó fi délùú òyìnbó, kòkòrò gan lè testify. Okay, ó lè jẹ́rìí. Break it down.
Tósìn Ọláyẹyẹ ìbọ̀ ń bẹ̀ o.
Tósìn Ọláyẹyẹ ń bọ̀ ńbẹ̀.
Ẹ wá rí ẹni tó gbà pọ̀ Ọlọ́run lọ́gá.
Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ jọ kọrin eléyìí gbogbo yẹn wípé.
Àwọn olórin ẹ̀mí tó ń bọ̀ ńbẹ̀, àwọn kan wà tá àti ẹ̀ tí ìdákọ̀, wọ́n sì ń bọ̀ ńbẹ̀.
Ẹni ṣe ń ro Olúwa o, ṣe ń ro Olúwa o, yé. Asọ̀rọ̀ máa yẹ, asọ̀rọ̀ máa yẹ, ṣe ń ro Olúwa o.
John nínú ọbọ̀n, bàbá oní trumpet ó ń bọ̀ ńbẹ̀ o. Bó ṣe ń fọn trumpet ló ń kọrin, ló ń ta piano. John nínú ọbọ̀n òun náà máa wà ńbẹ̀, ẹ gbà bẹ́ẹ̀.
Ṣe ń ro Olúwa o, àbẹ́yìí òró Olúwa ọba àwọn ọba.
Asọ̀rọ̀ máa yẹ.
Asọ̀rọ̀
Asọ̀rọ̀ máa yẹ. Ṣé ń ro Olúwa?
Ẹ̀yin tó ṣùpá ṣe ń ro Olúwa o. Àbẹ́yìí òró Olúwa bàlókì ló wí, bàlókì ló wí.
Asọ̀rọ̀ máa yẹ.
Olórí ogun.
Asọ̀rọ̀ máa yẹ. Ṣé ń ro Olúwa o?
Gbogbo ọkùnrin ṣe
Màmá wípé kí ló ṣe wá tá a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó fún wa lójú tá a fi ń rína, ọba tí ò ṣe wá níta ń wọlé,
Òṣùpá kan wí pé
ọba tó fún wa létí tá a fi ń gbọ́ràn,
ìwà tí mo gbọ́ kìkì
ọba tó fún wa lẹ́nu tá a fi ń sọ̀rọ̀, tá a fi ń buta, kò jẹ́ oṣù ẹsẹ̀ wa mókè.
Bàbá máa
Kí wá ló ṣe wá tá a lè dúpẹ́?
inú ayé mi
Kí lọ pẹ́ tọ́lọ́run fẹ́? Ìyìn náà ni o.
kìkì Ọlọ́run.
Ìyìn, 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 praises. Torí ìdí èyí láyé pé ètò tó yẹ pé afẹ́kẹ́ everybody ó participate ńbẹ̀.
Làláhùn
Night of 1,000 praises,
tó sọ mí dọ̀.
àṣálẹ́ 1,000 ìyìn. Bó o bá tiẹ̀ ráàyè yìn Olúwa lọ́jọ́ eléyìí tá à ń sọ yìí, máa bọ̀ wá yìn Olúwa, àyè wà. Night of 1,000 praises, àṣálẹ́ 1,000 ìyìn. Ẹ wá yin Olúwa, ẹ wá fọn fèrè, ẹ wá kọrin, ẹ wá lùlù, ẹ wá tẹ piano, ẹ wá tẹ gìtá.
Ẹni tó wá fẹ́ sọ pé lọ́wọ́ Olódùmarè. Ojúlókojú báyìí a fi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Bí ò tiẹ̀ dùn létí àwọn èèyàn, ó dùn létí Ọlọ́run, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ wa máa wí pé ọjọ́ ti pẹ́ tí mo ti ń wárú ọjọ́ ìní.
Ọlọ́run ni ẹ wá yìn. Ẹ jẹ́ àjọ pàdé o. Mo sọ fún yín pé àwọn olórin tó ń pọ̀ ńbẹ̀, olórin ẹ̀mí tó ń bọ̀ ńbẹ̀, wọ́n pọ̀.
Òṣùpá Sáyídì ọba
Láìpẹ́ láì jìnnà ẹ máa gbọ́ ìkéde, ẹ máa gbọ́ advert ẹ̀ láìpẹ́ láì jìnnà.
Ẹ̀gbọ́n tí wá táyé kẹ́yìn ìyèjì rẹ̀ ọmọdé wọ́dù.
Àálà bàbàbàbà.
Bàbá ní àwa ká máa bọ̀ lẹ́kọ̀ọ́. Káwá yóò Olódùmarè ọba lógo tí wọ́n ti wọ́n.
Ẹ ń bọ̀ l'Amẹ́ríkà gan wáyé Elédùmarè. Wàláì, ẹ ń bọ̀ l'Amẹ́ríkà, ẹ ń bọ̀ wáyé Elédùmarè.
Àti Thank you. All right. Ẹ wá máa wí pé àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ó.
Yẹ́sìkẹ́. Ìyàn o.
Àdúrà mi gbà ó. Àdúrà mi gbà ó. Mo fògo fún wọn. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ó. Mo ṣe bí yẹ̀yẹ́
Láláròkà ọ̀tá fẹ́ máa ṣe.
yẹ̀yẹ́ o.
Lélẹ́ni ní ọ̀rẹ́ fẹ́ máa ṣe.
Oh oh.
Àdúrà mi gbà ó.
Oh oh.
Àdúrà mi gbà ó. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o.
Break it out. Ṣebí nínú Bíbélì, Jésù la mọ̀ Jésù sí. Òun ló jẹ́ ànábì yìí sá nínú Quran. Kò sóhun tó burú ń bẹ o. Ẹni tó bá dẹ̀ jẹ́ gbàgbọ́ kò sí tó burú ń bẹ. Ó lè gbé Quran kó kà á. Nǹkan kan náà ló ń bẹ ń bẹ. Èèyàn tó bá jẹ́ gbàgbọ́ ó lè gbé Kùránì kó kà á. Tó bá dẹ̀ jẹ́ mùsùlùmí òdodo ó lè gbé Bíbélì kó kà á. Ọ̀rọ̀ kan náà ló ń bẹ ń bẹ. Ṣáìdọ̀ bí ṣáìdì ẹ̀gbọ́n wa ni. Aláàjì tóre Mẹ́ka tó bọ̀ ni. Àwa gangan táyé kẹ́yìn ìyèjì rẹ̀. Àwárẹ̀ Jerusalem àbọ̀ gan. Mùsùlùmí lọ́ṣùpá ìgbàgbọ́ làwa ohun kan náà la jọ ń ṣe. Ọlọ́run kan náà ní gbogbo wa ń ké sí. Ebe rántí orin Òṣùpá tó sọ wípé ó sọ wípé gbogbo ń tẹ̀dá ṣe láyé, gbogbo ń tẹ̀dá ṣe láyé. Mi ò débẹ̀, mi ò débẹ̀, mi ì tí débẹ̀. Thank you, mi ì tí débẹ̀.
Ìtì débẹ̀. Mẹ̀dá bá mọ́nù rò ó yẹ kó lè dúpẹ́ sọ̀lọ́dúnmárí ọba. Mo bọ̀. Mi ò sí nílé. Wọ́n fẹ́ kó yọ mí kéré. Ìgbà mi yóò sí lọ́jà. Wọ́n dẹ̀ fẹ́ pa sọ mí dá o. Thank you. Ẹni gbẹ́rìn ní gbogbo mọ iye rí. Èèyàn tó pẹ́ fọn lábàtàn mọ iye ẹ̀fọn. Ojú kọ́ la fi mọ̀ bẹ́ẹ̀ tó ní màgí. Àfi tá a bá jẹ́ nínú rẹ̀. Èjì rẹ̀ ọ̀ọ́màdé gbódù. Tiwa yàtọ̀ sí ti bàbá wọn. Àjùra wa lọ ti jà kàdígọ́.
Bó ṣe jẹ́nu, ojúkọ́ la ti mọ bẹ̀ tó ní magí, ojúkọ́ la ti mọ bẹ̀ tó nírú ẹ àlèfojúmọ̀ yún o. Ojúkọ́ la ti mọ bẹ̀ tó láta, yes. Ojúkọ́ la ti mọ bẹ̀ tó níyọ̀, àfi tá a bá jẹ́, you have to taste it. Tẹ́ bá ti taste ẹ̀, nígbà yẹn lẹ máa mọ̀ bó ṣe jẹ́. Yẹ́sìkè.
Kò yẹ kó síjà láàrin wa.
Ẹ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. Ṣọ́wọ́nyá rèé, Dayọ̀ Agboola Rédíò TV. Ṣùgbọ́n ní Ṣọ́wọ́nyá tòní, à ń polówó Night of 1,000 Praises, àṣálẹ̀ 1,000 ìyìn níjọ́ Sátidé on the 21st ní ayẹ́sìkẹ́, 21st of December ọdún 2019. Ẹ̀yin tẹ́ attend tọdún tó kọjá, ẹ má miss tọdún yìí o, ẹ má miss ẹ̀. Ọ̀fẹ́ ló ń jẹ, ọ̀fẹ́ níwòran, ọ̀fẹ́ ló mímu, ọ̀fẹ́ lẹ́bùn látọ̀dọ̀ Fada Kérésì. Àwọn kan náà sanwó ẹ̀ o, wọ́n máa wí pé ọ̀fẹ́ nígbàlà, ṣùgbọ́n ẹnìkan ló sanwó ẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Ó gbé ẹ̀bùn tá a fẹ́ fáwọn èèyàn yìí, àwọn kan náà sanwó ẹ̀, ọ̀fẹ́ ni. Tẹ́ ẹ bá wò ó pé ẹ fẹ́ ràn wá lọ́wọ́, àyè wà. Ẹ mọ̀ là ń tọrọ owó o, àtọrọ owó o. Tẹ́ ẹ bá wò ó pé ẹ̀yin náà fẹ́ ránṣẹ́ Olúwa lọ́wọ́, àyè wà. Ẹ wò ó pé ẹ fẹ́ rẹ̀bùn wá ní, àyè wà. Ẹ wò ó pé ẹ fẹ́ ṣoúnjẹ wá fáwọn èèyàn ní, àyè wà. Ẹ wò ó pé ẹ fẹ́ fún wa lówó ní káfí rẹ̀bùn fáwọn èèyàn, àyè wà. Mo sọ fún yín pé àgbà ticket, àgbà donation. Ẹ bá wù yín, ẹ lè fún wa donation. Bẹ́ẹ̀ ni Night of 1,000 Praises tọdún yìí, ọmọ àlàtọ̀bọ̀gì yọ làtọ̀bọ̀gì yọ làtọ̀bọ̀gì.
Ẹlẹ́yà àjọba wash wash.
Àjọba, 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 àdàdé o, ẹni ṣe gbàgbọ́ o, èmi ṣẹlẹ̀yà.
Wash.
Àjọba, àjọba.
Ẹ jẹ́ kọ́ báyìí, mo gbé ijó Ọlọ́run dórí ẹ̀ dákun ẹ̀
Farabalẹ̀ jíjó yẹn.
Ẹ òkè ẹ ẹ ó.
Thank you, thank you. Ẹ bá ń sọ fún wọn ẹni tí ó lè jòkó sún sẹ́yìn fún wa.
Ìwọ tó lè jó sórí Ọlọ́run, dákun súnmẹ́yìn mú bá jẹ́ káwa ó dansia fún bàbá gọ̀dù Olódùmarè. Yẹ́sìkẹ̀ wò ó sàbàdà.
Lórí tèmi ẹni rẹ. Thank you, thank you. Gbogbo ayé tó jẹ ní Peckham, èyí tó jẹ ní Hackney, gbogbo ẹ̀ ni mo gbọ́ lọ́sẹ̀ tó kọjá. Gògòrò yẹ tábìlì ṣe.
Wọ́n fi ìkéde kan ránṣẹ́ sí wa láti orílẹ̀-èdè Nàìjíríà.
Ọmọ ṣe nàbí sáyidì oṣù.
Láìpẹ́ láìjìnà ẹ máa gbọ́ ẹ̀.
Ó sọ fún mi.
Ìkéde kan láti ọ̀dọ̀ bàbá wa Emmanuel Akérèdọ́lù. Ẹ̀hẹ́n. Ká tó kúrò lórí ètò yìí, ẹ gbọ́ kéde náà, ẹ believe ẹ̀.
Ó sọ pé èèyàn tí ó lè jòkó sún sẹ́yìn fún.
Wọ́n lẹ̀ tí ọ̀bá lè jókòó sún sẹ́yìn, mú bucket ẹ̀sùn mẹ́yìn ló ń jẹ́ bẹ́ẹ̀ scalaba.
Àwọn tá a lè jó bẹ́ńdà ló ká máa jó. Ìdídọ́wọ́. Okay, thank you, thank you. Èṣù dẹ́lé lẹ́nu níbẹ̀ lágbo wa. Mutiu ẹ̀gbọ́n tèmi. Ẹ dájú aládìsá ṣọgbọ́n. Mo ń bọ̀, mo ń bọ̀. Àlejò dẹ̀lé lẹ́nu níbẹ̀ lágbo wa. Àtòṣù àtàjẹ́ dápẹ́ máa máa dán wò. Torí oṣù tó bá fi ìtìjú mọ́ mi àdúrà o.
Yóò ṣubú garawa kílẹ̀ tó mọ́.
Thank you, thank you. Ẹ̀yin Olúfìmọ̀ fans club láti Lagos Island, ṣẹ́gbára lẹ́nu mi, ẹ̀nà wọn kàn sókè kí n rí, àmọ́ sì ń bí ṣe ti débí. Ẹ̀yin Olúfìmọ̀ wọ́n yín dà, ẹ jẹ́ ara wọ́n yìí o.
Ẹ̀yin olólùgbọ́ wa lórí Dayọ̀ Agboola Rédíò TV, ẹ jẹ́ arọ́wọ́ yín. Màmá wa Dorcas Adébọ̀gún, mo rí yín lẹ́ẹ̀kan sí o, mo rí yín lórí Sami Dayọ̀ Agboola, ẹ̀kú àbọ̀.
Sórí ti Súlẹ̀ Sounds tí wọ́n Torí Òṣùpá láṣẹ débi ṣe bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Èé sàlà.
Èèyàn tímọ́tímọ́ ní tèmi, sọ̀nẹ́rì bọ̀bọ̀ Ìgbòho. Èèyàn tọwọ́ bá bá dá mi, ṣùgbọ́n lẹ́nu mi ẹni rẹ̀ mú bọ̀ àìdè bẹ́ẹ̀. Torí Súlẹ̀ ṣàmà gbọ́dọ̀ mi, ọmọ bàbá àdúrà tó ń gbọ́. Ọmọ tí kò gbére gbèsùlẹ̀. Ìwọ lọmọ kò gbére gbèsùlẹ̀. Ara wa ní Súlẹ̀ Sùlẹ́lẹ́. Súlẹ̀ máa gbọ́ bí n ṣe yí báyìí, máa gbọ́ bí n ṣe yí báyìí. Ojúlówó ọmọ kérúbù ní gbé wálẹ̀. Torí Súlẹ̀ ẹ gbọ́ bí n ṣe rí yo, bí mo ṣe yí orin Òṣùpá báyìí, ẹgẹ́ Súlẹ̀ gbọ́. Ó yá sọ pé Ọlọ́run tètè bá mi ṣe, fìgbà yíyẹ mi, sọ̀rọ̀ mi dayọ̀, fọ̀rọ̀ mi ṣe bẹ́bẹ́. Tètè bá mi ṣe, fìgbà yíyẹ mi, sọ̀rọ̀ mi dayọ̀, fọ̀rọ̀ mi ṣe bẹ́bẹ́. Olóyè ogun tètè bá mi ṣe, kó fìgbà yíyẹ mi, kó sọ̀rọ̀ mi dayọ̀, fọ̀rọ̀ mi ṣe bẹ́bẹ́. Tètè bá mi ṣe, fìgbà yíyẹ mi, sọ̀rọ̀ mi dayọ̀, fọ̀rọ̀ mi ṣe bẹ́bẹ́. Lórí kan Jésù gbogbo erékùn wó lẹ̀ o.
Ọlọ́run tètè bẹ́mi gan ṣe é jọ̀ọ́. Fìgbà yíyẹ mí, kọ́rọ̀ mi dayọ̀, kó o fọ̀rọ̀ mi ṣe bẹ́bẹ́ bàbá God èédì kàbíkàbí.
Lórí kan Jésù gbogbo erékùn wó lẹ̀ o. Mo jọ̀tà mo lọ́lọ́hùn lẹ́yìn. Mo ti ṣẹ́kùn èṣù, mo ti gòkè gòkè. Mo tọ̀tà mọ́lẹ̀, mo ti jẹ́hùn sókè o.
Mo mọ̀ pé enjoyment àwọn èdè mi kẹ́ ṣe enjoyment ẹ̀. Ah!
Kò lè bà mí, mo lọ́lọ́hùn lẹ́yìn. Lórí kan Jésù gbogbo erékùn wó lẹ̀.
Èhé.
Ìwọ gangan ní bá hallelujah o.
Àhá.
Tètè bá mi ṣe, kó fi gbà yíyẹ mi, kó sọ̀rọ̀ mi dayọ̀, ọ̀rọ̀ mi ṣe lọ. Ọlọ́run tètè bá mi ṣe, fìgbà yíyẹ mi, sọ̀rọ̀ mi dayọ̀, ọ̀rọ̀ mi ṣe lọ. Break it down, break it down. Ìfà hallelujah máa gbọ́, torí Olódùmarè táwọn ké sí. Mo mọ̀ bẹ́ẹ̀ ò dá mi lójú lẹ́yìn
Ah, ẹ bá mi ṣètò tòní ó mi ṣì nǹkan.
Kò tún sẹ́lòmíràn kankan.
Ẹ gbúdọ̀ mí ṣe ẹ̀.
Wàá máa gbọ́ tó bá rú ẹ lójú. Ó ti
Láìpẹ́ láì jìnnà, á wọ yàrá àkéde wa lọ. Ń bọ̀ ń èdè.
Everybody listen o. Bàbá Ṣàmà gbèsè lù gọ̀gàn ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ bá tọ́jú bàlò, bàbá eléjì rẹ̀ náwó. Ọmọ Balógun ló sanwó mi ṣe ti rí. General manager Òṣùpá Sáyidì ẹ̀gbọ́n wa. Ọmọ Balógun ló sanwó mi lọ́wọ́lọ́wọ́. Bàbá tèjì rẹ̀ yẹ ìsòkùn ti wá ní. Èèyàn fáwọn lẹ́ka mọ́rù mo ti rí. Èèyàn tàtíkù sábà gbọ́rọ̀ mi. Àwọn làtínú bra sábà gbódú lẹ́nu. Àwọn làtí mi libra. Aláṣẹ Libra Promotions. Ẹ tọ́jú ẹ̀gbọ́n mi, ìwọ gángan balo balo. Ẹ tọ́jú balógun, àyànfẹ́ balo. Bàbá tètè rẹ̀ yẹ ìsókùn, ọlọ́láyé bó bá lọ. Ẹ bá kí balo.
Ó ṣá prápra. Ọkọ̀ jà bẹ́ẹ̀. Ń bọ̀, á wọ yàrá kéde láìpẹ́ yìí. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ṣùgbọ́n ẹ máa enjoyment ẹ̀ lọ́nà. Ẹ́
My brothers and sisters, everybody listen o. Ààrẹ tó zero zero. Ìwọ náà kú olólodò kúrò kó dá lágbára o. Ìdè mi lọ́jà, àdúrà mi gbà. From zero zero ti di. Kódà ẹ bá kí bá lò.
Àyànfẹ́ Balógun, ọmọ balóbaló, olójú kárẹ́rẹ́. Àwọn tí láti mi lìbra, ọ̀rọ̀ làwọn bá lọ. O lè fi joyà wúṣẹ́, o lè fi jà látàmì. Brothers and sisters, everybody listening o. Ẹ tọ́jú chairman gbọ́lẹ̀ Olúfìmọ̀ fans club. Ẹ tọ́jú chairman Olúfìmọ̀ fans club gbogbo Lagos Island. Ẹni kó gbéra nílẹ̀ súnmọ́ bí. Olórí oko wa kí ló jẹ́? Oge oge. Torí chairman sábà gbọ́rọ̀ mi ẹni rẹ̀. Mama, ẹ máa gbọ́dọ̀ lẹ́nu mi, mo recognize ọ̀sẹ̀ gbogbo wọn. Àti Mọ́sú ẹni wúrewérewe Mọ́sú ló ní tèmi dáadáa. Àwọn tí ANTP ọlọ́lá ló ní tèmi mo máa lọ. Chairman máa gbẹ́sẹ̀ lu kọ̀ọ̀kan. Olúfìmọ̀ fans club yé ló ní tèmi náwó. Ẹgbórin tó fẹ́ gbọ́ ẹ̀gbọ́n tó Olúfìmọ̀ wí, alright, one two three. Ó sọ pé àdáni má gbàgbé lọ́bọ̀ lọ́yọ̀. Mo ti mọ̀ pé tó fẹ́ gbọ́ nìyẹn. Ọmọ òṣùpá lèmi náà, mo mọ̀ pé tó fẹ́ gbọ́ nìyẹn.
Kí ni gan, kí ni gan, kí ni gan, ọkọjá bẹ́ẹ̀.
Àdáni má gbàgbé lọ́bọ̀ lọ́wọ́.
Adáni má gbàgbé lọ́bọ̀ Ọlọ́run. Bó ṣe rántí gbogbo èèyàn, ó rántí Dayọ̀ Agboola, ó rántí bàbá ló ń ta, ó rántí owó ní kókó, èèṣèlè bàbàbàbà.
Bẹ́ẹ̀ bá fi mí lẹ̀, mo lè kòṣùpá láti A to Z. Mo lè kọ́ láti A to Z.
N ò tiẹ̀ ní ṣé ọlẹ́run ò ní jẹ́ ọkọ́ ọlọ́jọ́ ń lọ. Ẹ jẹ́ wọ yàrá àkéde wa, ẹ̀ẹ́sìkẹ́.
Jáyà ti bí ìka lábẹ́ kábíyèsí. Ìbákalẹ̀ èlùyàn máa gbọ́. Mò sún ṣá máa gbọ́rọ̀ mi ẹni rẹ̀. Àdùnní ẹ̀jẹ̀ yìí lónìí tèmi mo bá lọ. Ọ̀rẹ́ tí yọ̀mí mi stainless ara wa.
Mo mọ̀ pé ń gbádùn orin bẹ́ẹ̀ nìkan yẹn ń gbádùn ẹ̀. Ṣùgbọ́n àlè ṣe àbọ̀wọ̀ yàrá àkéde wa náà ní.
Àyà kúkú tẹ lónìí tèmi ẹni rẹ̀. Ikú nípa yìí rèé wéré wéré wéré. Mo sún ṣe padà ní má gbàgbé lọ́wọ́lọ́wọ́ mi. Jáyà ti bí ìka lábẹ́ kábíyèsí. Ṣọtírí
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services.
You better call them for your event planning. The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní The Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayo Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayo Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ gbọ́. Ṣọwọ́nyá lètò tó lóyin ládùn, Ṣọwọ́nyá lètò tó ń datẹ́gùn láàmú, Ṣọwọ́nyá lètò tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá polówó ọjà yín o, kẹ́ ẹ jẹ́ kájé ó bugbá jẹ. Ẹ mo ní tó bá ti di on the 21st of December, Saturday ni o. Ẹ jẹ́ á pàdé, ẹ jẹ́ á pàdé, ẹ jẹ́ á pàdé ní 1017 10710, 10710 Marriottsville Road, Marriottsville Road ní Randallstown. Níbẹ̀ la ó ti ṣe ètò wa, ètò yín ní tẹ́ ẹ mọ̀ tá à ń ṣe lọ́dọọdún, ètò wa tá à ń ṣe lọ́dọọdún, ètò wa, ètò Night of 1,000 Praises, àṣálẹ̀ 1,000 ìyìn, Night of 1,000 Praises. Ẹ jẹ́ á pàdé ńbẹ̀ láago 5 ni o. Ẹ wo àwọn olóore, àwọn olórin ẹ̀mí lóríṣiríṣi láti pè wá pé kí wọ́n bá wa dá sí ẹ. Àwọn bíi Dinobu, Bàbá Dinobu, ẹ gbé nílẹ̀, Bàbá Dinobu, Ìdòwú ọmọ Bámiṣayé, Bàbá Dinobu, àwọn náà wọ́n wà ń bẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Mary Akínbóyè, wọ́n máa wà ń bẹ̀. Gideon Ọládipúpọ̀, wọ́n máa wà ń bẹ̀. Ìyá wa, ìyá Ruth Àpáta, màmá call me on my cell phone, ìyá Àpáta máa wà ń bẹ̀. Mary Akínbóyè máa wà ń bẹ̀. Tósìn ṣe Ọláyẹyẹ ní nǹkan ògbẹ̀ sórí, Tósìn Ọláyẹyẹ, àwọn náà máa wà ń bẹ̀. Yes, àwọn olórin ẹ̀mí lóríṣiríṣi náà máa bá pàdé. Ẹ kó tó di pé à ń bá ètò yìí lọ, mo sọ fún yín pé ìkéde kan wọlé láti orílẹ̀-èdè Nàìjíríà, pé ó yẹ ká gbé wọlé. Bí tó ṣe ń lọ, a máa gbé wọlé ní ìsìn ní ìsìn, ṣé gbogbo ẹ̀ náà lè lọ bẹ́ẹ̀. Orí kẹ́ mọ̀ pé màmá wípé iṣẹ́ tiwa onígbádùn titi yín, iṣẹ́ tẹ̀yìn bá ti ń ṣe, iṣẹ́ táwa bá ń ṣe tẹ̀yìn enjoyment, oníṣẹ́ titi wa, onígbádùn titi yín. So ìkéde eléyìí wọlé láti ọ̀dọ̀ bàbá wa, ṣé dókítà ní kí n pè wọ́n? Ọ̀dà pé CAC pastor náà máa ń pera wọn, Pastor Emmanuel Akérèdọ́lù. Àwọn náà gbé kéde eléyìí wá náà ní ká bá wọn yẹ̀ wò. Ẹgbà ó rèé.
God of Apostle Ayọ̀délé Babalọlá is at it again. Ìlọrin Fire Crusade. It's high time.
For you to have a divine encounter with your maker in these 5 days Ìlọrin Fire Crusade. From Monday 16 to Friday 20th December. The power over storm. God is ready to put an end to every storm in your life, business, finances, family. Under the anointing of the servant, Evangelist Emmanuel Tolúwa Ṣàkérèdọ́lù, Ìlọrin DCC Superintendent, with CAC President Worldwide, Pastor A.O. Akínyọ̀ṣù, Song Ministration, Ìlọrin DCC Mass Choir, Ayáni Bámidélé, Sister Ọládọ̀sù Twins, Elijah Akintunde Ọlọ́run sọ bẹ́ẹ̀. Venue is Ìlọrin City Stadium from Monday 16 to Friday 20th December, time 5 p.m. Day. Package by CAC Òkè Ìṣẹ́gun Táíwò Ìsàlẹ̀, Ìlọrin DCC headquarters. It is going to be an unforgettable encounter with Almighty God. Don't miss it. Jesus is Lord.
Ẹ̀mí mímọ́ gbẹ́jọ́ mi rò, ìwọ ló ní wá.
Ìlọrin City Fire Crusade. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Ó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní Ìlọrin City Stadium. Àkórí ìsọjí ìta gbangba lágbára ni. Power over storm. Agbára lórí ìjì. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday 16 to Friday 20th December 2019. Wọ́n ní ìrírí iṣẹ́ agbára bíi ti 1930. Ọlọ́run ṣe tó fẹ́ gba ọkànlá. Ó fẹ́ jẹ́ ìdè parapa. Ogun ọjọ́ pípẹ́ tó ṣe tí wọ́n fẹ́ ṣẹlẹ̀ sẹ̀kẹsẹ̀. Ọlọ́run fẹ́ lọ. Evangelist Emmanuel Tolúwa Ṣàkérédolú JP. Ìlọrin DCC Superintendent. Pẹ̀lú CAC President Worldwide. Pastor A.O. Akínyọ̀ṣù. Àwọn olórin ẹ̀mí. Ìlọrin DCC Mass Choir. Ayé Ayéwì Bámidélé. Sista Ọládọ̀sù Twin. Làjẹ́ Akíntúndé Ọlọ́run ọ̀sán bẹ́ẹ̀. Aago 4 ìrọ̀lẹ́. Nínú ìsọjí yóò ti máa jò. Ní Ìlọrin City Stadium. CAC. Òkè Ìṣẹ́gun Táíwò Ìsàlẹ̀ IDCC headquarter Kwara State ló ṣe agbátẹrù ìsọjí yìí o. Agbára Ọlọ́run máa jẹ́ gbogbo ìdè.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o, Ìlọrin Fire Crusade, bàbá wa Emmanuel Akérèdọ́lù, Tolúwaṣẹ Akérèdọ́lù, àwọn náà máa organize ẹ o pẹ̀lú ààrẹ CAC worldwide. Tó bá tún dọ̀la á tún gbé, tó bá tún dọ̀la á tún gbé. Ìtẹ́ ti gbọ́ lónìí òun náà bó ṣe lọ náà nu. Mo ní tẹ́ bá wò ó, tẹ́ bá wojú aago yẹn rí i pé aago 3 ti lọ, aago 3 ti lù, ó sì yẹ ká mọ̀ round ẹ̀ up. Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ọlọ́kà ṣe, ẹ tó jẹun tí ọ̀fọ́ bọ́ náà ó ṣeun o. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ thank God. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ mọ̀ round ẹ̀ up ń bí lónìí, ẹ jẹ́ mọ̀ round ẹ̀ up ń bí lónìí. Ẹ tún jẹ́ àpàdé tó bá di lọ́la. Ojú tẹ́ fi ń wò mí yẹn kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá, òkè ní gbogbo wa máa wà lójoojúmọ́. Mo ní ẹ má gbàgbé o pé Night of 1,000 Praises, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn ní Saturday 21st of December láago 5. Ẹ jẹ́ àpàdé ńbẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wá, nọ́mbà tẹ́ lè pè wá sí òun náà rèé. Ẹ pè wá, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀. Bóyá ẹ nípa tẹ́ fẹ́ kó ńbẹ̀, ẹ pè wá. Bóyá ẹ lóhun tẹ́ fẹ́ fún wa ńbẹ̀, ẹ pè wá. Bóyá ẹ bá wa dá sí, ẹ pè wá. Bóyá ẹ fẹ́ sponsor ẹ pè wá. Bóyá ẹ fẹ́ ràn wá lọ́wọ́, ẹ pè wá. Ẹ jẹ́ pè wá, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀. Ǹjẹ́ tí dìgbà tá a máa pàdé, mo ní ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Àwa lámọ̀ wá o, ẹ̀yin lámọ̀ bá. Ǹjẹ́ tí dìgbà náà, ó dàbọ̀, òkè lájọ máa wà. Ẹ jẹ́ enjoy ẹ̀. OBJ Josi Ọlágòdì, mo rí yín o, ẹ kú àbọ̀. Lẹ́kan Ògúns, mo rẹ́yìn náà, ẹ mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. God bless you. Ẹ̀yin yòókù tí mi ò lè rí, ẹ má bínú, ẹ má bínú, wọn ò tún dákọ̀ yín tó bá di lọ́la. Ó dàbọ̀ náà ń.
Ballad Mix.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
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 Olúwa ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Jésù ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Bàbá ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Òkè ni mo wà.
Mi.